Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, nítorí rògbòdìyàn òṣèlú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers láàrin gómìnà Sim Fubara àti bàbá àṣàlẹ̀ tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mà ti dá sí ọ̀rọ̀ náà, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé ààrẹ ti ránṣẹ́ pé Wike àti Fubara kán wá bá òun ní òkè òkun tó ti ń ṣe fàájì, tó sì ti ń fara nísinmi, pàápàá ní ìlú Abu Dhabi tó wà lórílẹ̀‐èdè United Arab Emirates. Ẹ rántí wípé tẹ́lẹ̀ ìní ìjà burúkú ló ṣẹlẹ̀ láàrin Wike àti Fubara, èyí tó jẹ́ kí agbo òṣèlú ìpínlẹ̀ Rivers kó gbóná janjan lọ́dún tó kọjá, nígbà tí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tí wọ́n sì fẹ́ yọ Fubara nípò lọ́dún tó kọjá, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé máa domi àlàáfíà ìpínlẹ̀ Rivers rú, pàápàá káwọn ajìjàǹgbara kan tó bẹ̀rẹ̀ sí ní máa fọ́ ọ̀pá epo tó wà ní ìpínlẹ̀ Rivers. Òun ló máa jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kéde ìjọba pàjáwìrì, ìyẹn ìjọba ológun, fún oṣù 6 ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ 18 nínú oṣù kẹta ọdún tó kọjá, the 18th of March 2025, tó sì jẹ́ pé nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tó fagilé ìjọba pàjáwìrì náà lẹ́yìn tó parí ìjà fún Wike àti Fubara. Ṣáà kò tí ì ju oṣù 2 3 lọ tí Tinubu parí ìjà àwọn méjèèjì, táwọn méjèèjì náà sì kéde pé kò sógun mọ́, kò sọ́tẹ̀, tí ìjà tó fi bẹ̀rẹ̀ o, tó sì jẹ́ pé níṣe ni Wike ìlú tí ń ṣàbẹ̀wò sí gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Rivers láti ṣe ìwọ́de òṣèlú, tó sì ń jẹ́ kó di mọ̀ fún wọn pé kò sọ́nà náà o, Fubara ò ní ṣe sáà kejì nítorí pé ó ti dalẹ̀ òun, àti wípé bí Fubara bó bá fi lè di gómìnà fún sáà kejì lọ́dún 2027, ó ní òun ti kúndìí òṣèlú nìyẹn, ìyẹn pé gbogbo ìgbésí ayé òun di òṣèlú ti parí pátápátá bí Fubara bó bá lè wọlé sáà kejì. Ṣá o, nítorí ìjà tuntun tó bẹ̀rẹ̀ láàrin Wike àti Fubara yìí, ó ló jẹ́ kí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers 26 tí wọ́n tó jẹ́ ọmọlẹ́yìn Wike iná máa kéde lọ́sẹ̀ tó kọjá páwọn yóò yọ Fubara, tó sì ka àwọn ẹ̀sùn méje ọ̀tọ̀ọ̀tọ̀ sí lọ́rùn wípé kó fèsì láàrin ọjọ́ 7, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yọ kúrò nípò pẹ̀lú igbákejì ọ̀jọ̀gbọ́n Ngozi Odu. Ṣá o, nítorí pé ọ̀rọ̀ yìí ó tún ti jẹ́ kí gbogbo agbo òṣèlú ìpínlẹ̀ Rivers kó máa gbóná janjan, níṣe ìní wọ́n mà ní Tinubu ó ṣe ọ̀rọ̀ ọ̀hún ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu ó ti ránṣẹ́ pé Wike àti Fubara ìpè káwọn bá lórílẹ̀‐èdè lókè òkun tó wà. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ 2 ní Tinubu ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó lòun lọ fún ìsinmi. Ìlú Paris lórílẹ̀‐èdè France ló sì wà, ṣùgbọ́n tó ní ìpàdé pàtàkì tó fẹ́ ṣe ní ìlú Abu Dhabi lórílẹ̀‐èdè United Arab Emirates, tó sì jẹ́ pé ibẹ̀ la gbọ́ pé ó ti ní kí Fubara àti Wike pàdé òun láti lè yanjú wàhálà àárín àwọn méjèèjì.